Ẹ pé sọ́rọ́ ṣàṣà wàhálà àbí tí ò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. So ẹ̀kẹ́ máa kí wọ́n máa sọ̀rọ̀ àwọn àgbẹ̀ sórí ńlẹ̀ yìí báyìí báyìí ní kíní sórí àwọn kan lọ lẹ́rú àbáwọn kan rú kíní wá fún wa ní kẹ́kẹ́ wọn rú ìsákọ̀lẹ̀ wá fún wa náà sọ̀rọ̀ kí lọ́wọ́ fi gbélé yóò ṣe ọ̀sákọ̀lẹ̀ wọn á òsákọ̀lẹ̀ nǹkan ọ̀sákọ̀lẹ̀ ìṣẹ́ wọn aláàlejò náà ti ní títí wọn máa fi ṣe kíní wọn fi sọ̀rọ̀ ìyàwó kọ́lá wọn má sí ìyàwó lẹ́jọ́ máa gan nígbà tí èyí ṣe pé nǹkan kan fà tó yẹ pé àwọn ń tọ̀ tó yẹ pé àwọn tó ń fẹ́ gbẹ̀tọ̀ yín àbọ̀wé ṣe kíní kan ẹ̀hìn ìyẹn wà tọ̀ ọ̀tọ̀ ní kẹ́nìkan máa pé màtọ́ tí ó ṣe ẹ̀tọ́ tiẹ̀ sẹ́yìn pé ẹlòmíràn tẹ́ ẹni tí ó jọ yẹ ẹni máa bá àwọn tí máa ń pè yí bàbá ẹni tí ó jọ yẹ kó yẹ àbí tí ó jọ kókógún tí ó jọ ẹni tí ó jọ kókógún yọ pàtàkì yọ pàtàkì tọ̀ ọlọ́kọ̀ ṣàgbà tí ìyẹn bá ṣẹlẹ̀ tọ̀ òdodo so kótó ọ̀rọ̀ dénú wọn kọ́ sọ̀rọ̀ mọ́ ìpìlẹ̀ rẹ̀ wọ́n tí ò sí yàn torí nǹkan ayé lásán kankan máa sọ pé kíní kan kíní kan bí o ṣe pé báyà alágbádá fún kan ọwọ́ sọ pé wọ́n sọ di dàbí wọ́n yá àbí wọ́n sọ pé kíní kan wọ́n ní à ń pè mí ẹ̀yọ́ tí ọ̀tọ̀ sí yẹn bọ̀dẹ̀ kan sọ pé ẹ̀yin lẹ́ka gé èèyàn lẹ́jẹ̀ kíní kan ìyẹn máa sọ pé lágbádá ní kíní kan kíní kan ní kíní kan pé ọmọ tí ò da tẹ́ pé ìjọ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àwọn ọmọ yẹn máa fi bú àwọn èèyàn bí ìyàwó yín wọ́n á dà nǹkan lẹ́jẹ̀ pé wọ́n á ṣẹlẹ̀ ọ̀lára àwọn èèyàn. Ẹ̀yọ pàtàkì ẹ̀ tó jẹ́ ìyàn ẹni náà fa ẹni tí mùsàkọ̀lẹ̀ wá sílé tó wá sí bá bẹ̀rẹ̀ wọn bá jù yín lọ́wọ́ lè yàn ó dún ẹ̀jìn lọ́wọ́ bẹ́ẹ̀ náà bá nù tó bá sì bẹ̀rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ bá kolofo lẹ́yìn nù. So that kọ́lọ̀ kọ́ sàmà náà wà àdàdé bẹ́ẹ̀ Ọlọ́run bá lọ́wọ́ tó lẹ́yìn. Subhanaka allahumma bihamdik,